My people, justice don dey come small small o. Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. No DNA, no peace. As Wunmi dey draw DNA, dey draw am like I pass my neighbor generator. Omo guys, Dr. Kemi Olunloyo, the other time wey she do interview with Papa Mohbad, wey make so many people dey vex say she no dey allow Papa Mohbad dey answer questions before she go ask am another one, say they no understand wetin she dey do. Omo, like this so, she don divert another means o to take collect Mohbad property. And like this so, they don enter another level o. Na CAC, Corporate Organization Company, wey Mohbad register im property for their hand, say they wan use that means now, guys, take collect Mohbad property one after the other. Hey, this calls for celebration, guys. I just pray, I pray fervently so hard make dem fit collect this one o, because I believe say na wetin make Wunmi dey delay for DNA and other things, so that they go at the end of the day just forget everything, leave am for her, make she chop am because of Liam. But like this so, omo, if dem do this one, everywhere go burst. Dem go collect all Mohbad property, the one wey im register for CAC. And like this, Wunmi be left with nothing. Guys, make I allow una make una hear am live and direct as Dr. Kemi Olunloyo tell Papa Mohbad live and direct say na the next level be this. And Papa Mohbad, he ready o. Anyway wey dem carry am go, he ready to stand gidigba for inside this Mohbad case. Indeed, what a man can do, what a woman can do, a man can do it better. Like this, as Mama Mohbad say she no go fight for her son, the man don ready to fight o. He ready to go any length just to get this justice. Guys, make I allow una make una hear am. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, I beg make una subscribe o. Click on the notification bell so that they go notify you galang anytime when I drop tori tori like this. Make we gather, guys, make we hear am as e dey hot. Let's go there.
From. Ìyẹn lòyìnbó ń pè ní àwọn nǹkan kan wà, Mr. Lover, tẹ́ pé ó yẹ kẹ́yìn mọ̀, but wọ́n keep you in the dark. Ẹ jọ̀ọ́, ṣé ní àwọn papers business ọmọ yín Mohbad? Have you ever had a copy of it?
No, I don't have any copy. I don't have anything.
Gbogbo nǹkan Sọ̀rọ̀ wa Olúwaṣọ̀gá, ṣé Olúwaṣọ̀gá?
Even lájọ tó ti kú.
I'm with you, ma.
It's with me here.
Olúwaṣọ̀gá, okay, Olúwaṣọ̀gá, ṣé o gbọ́?
I'm with you. I'm with you, ma.
Nǹkan tí mo fẹ́ kó ṣe, gbogbo nǹkan tí mo ní mo máa send daddy Mohbad, ṣó ti yẹ? Tó bá jẹ́ paper bá kọ́lẹ̀, àkúkú record kìíní.
Okay, ma.
Mo fẹ́, I will send you all the papers. Èmi ni mo gbà lọ́dọ̀ CAC. Mr. Lọ́ba, gbogbo àwọn documents tó yẹ kẹ́ níní tẹ́ máa kó fún lọ́ọ̀yà yín. Àwọn the CAC documents tí Mohbad fi register Imolenization label. Ṣó yé yín? Ìgbà tó ti kúrò lọ́dọ̀ Naira Marley, ó ṣe music video, ó wọ aṣọ funfun, ó lóun ò smoke mọ́, òun change life òun. So at the end of the day, ó ṣí new label tiẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ Imolenization. Ó ṣe orin pẹ̀lú oríṣiríṣi àwọn ọ̀rẹ́ ẹ̀, Bella Shmurda, gbogbo wọn. But at the end of the day, àwọn papers yẹn, I retrieved it from CAC. I will send it to you on WhatsApp. Kẹ́ ní lọ́wọ́, kẹ́ print ẹ̀. Tí ò ń gbọ́, Olúṣọ̀gá, kò bá wọn print ẹ̀. Tẹ́ bá wo gbogbo àwọn papers yẹn, ó ṣe register company yẹn. Èèyàn méjì ló wà in charge of that company. Òun ni number one owner and the second person is Ṣèyí. Ṣó ti yé yín? So bó ṣe kú ń sìn, èyí ló ń run company yẹn. Àwọn streams Mohbad àtàwọn owó tó wọ́n máa gbà in dollars, gbogbo owó yẹn, Ṣèyí ló máa wà lọ́wọ́. Ó dẹ̀ ti kọ́, ó lóun ti ṣe post no debit pé ẹnìkan kò fọwọ́ kan owó yẹn, ẹnìkan kò withdraw ẹ̀, ẹnìkan kò dẹ̀ lè wọ̀ bẹ̀.
And she is working for Wunmi.
But
He's a Wunmi friend. He's the one that monitor Mohbad. Because when Mohbad asked me about the manager, I said he should use men. I use his relation. That's what I instruct him.
I send ní gbogbo àwọn documents yẹn because nǹkan tẹ́ máa get ready fún ni probate lawyer, probate court tẹ́ máa gba owó ọmọ yín. Ọmọ kankan tó bá fẹ́ lè claim sọmọ yín, We'll have to do a DNA test. Ẹ jọ, ṣé mọ àwọn tó ní, ẹ mọ báǹkì kan tó ń pè ní Oceanic Bank? Ó ti fold up, ó ti di Ecobank. Ẹ mọ báǹkì yẹn?
Yeah, Ecobank. Yes.
Ẹ mọ newspaper tó ń pè ní Guardian?
Guardian.
Okay.
Yes.
Ẹni tó ní Oceanic Bank tó di Ecobank nígbà tí yẹn fold, ẹni tó ní Guardian, àwọn family yẹn, Hebrew náà ń pè wọ́n, àwọn Hebrew family. Nígbà tí bàbá wọn kú, Michael Ibru olórogún, nínú gbogbo ọmọ tí Ibru bí, ṣe hàn pé àkọ́bí Ibru, Janet, ó force ìkànnà àwọn ọmọ yẹn láti lọ ṣe DNA test. Àwa tá a mọ family láti bẹ̀rẹ̀ in the 60s, àwa mọ̀ pé Janet àti Oboden, bàbá ló bí wọn. But tí nǹkan tó gbé Janet láti sọ fún Oboden ni pé Oboden has to have a DNA test because kò ní gbà kọ́bọ̀. Ìjà yẹn mà le gan, wọ́n máa gbé wọnú pépà. Èmi ni mo stop ìjà yẹn. Èmi wá jáde. People, go and look at the Hebrew story o. Type my name, Hebrew and all that. Kẹ́mi Olúnlọ́yọ̀ wá jáde, wá ní, "Why are you all fighting because of your father's money? It's Nigeria's money." Ó lè ní gbogbo yín. Wọn ò wá sọ̀rọ̀ mọ́ nínú media, gbogbo wọn dákẹ́ because owó tí bàbá Hebrew filẹ̀, owó tí Okotie Eboh jí ni. Ìgbà tó Okotie Eboh jẹ́ minister of finance under Tafawa Balewa, nígbà tó pa Tafawa Balewa, Okotie Eboh is the only minister they killed in that coup in 1966. Ó wá mú owó wọn, nítorí corruption náà ṣe pa. Ó mú owó yẹn, ó pín sí méjì. Ó keep half of it pẹ̀lú Ibru ọ̀rẹ́ ẹ̀. Owó yẹn ní Ibru fi ṣí gbogbo businesses. Ó ti ṣe story yìí náà. This is not defamation or slander. Owó yẹn ló fi ṣí gbogbo businesses tó ṣí, ẹja, bank, this one, that one. Owó Nàìjíríà lówó yẹn at the end of the day. Nígbà tí èèyàn bá kú tó fowó lẹ̀ pẹ̀lú ẹ̀, ṣé bó ṣẹlẹ̀ pẹ̀lú Abacha àti Wires àti Wire, Terry Wire, baba Kid Wire, gbogbo owó tí Abacha kó pẹ̀lú ẹ̀, bàtà Abacha kú, kí lẹ fẹ́ kó fowó yẹn ṣe? Òun kàn tó lówó lọ́ntì. Nígbà tí mo jáde tí wọ́n ní ẹ̀ ń jà, ẹ̀ ń jà nítorí DNA test kìnnìkan kìnnìkan, but mo kàn wọ́n ní mo ní, "Ah, Janet fẹ́ kí Oboden lọ ṣe DNA test." DNA why important? It is used to solve crimes and is used to check paternity of children. Mo ṣe service kan lánàá, evangelist ní mi lẹ́gbẹ̀ẹ́. Mo ṣe service kan lánàá àbíjẹta. Ẹ̀yin tẹ́ wo service yẹn, kí lẹ gbọ́ nígbà tí mo sọ story àwọn Brown àtàwọn Smith fún yín? Obìnrin bímọ fọ́kọ ẹ̀, kò dẹ̀ sọ fọ́kọ ẹ̀ pé nígbà tọkọ ẹ̀ travel, òun travel pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, wọ́n lọ ṣeré, ọkọ ní one night stand pẹ̀lú ọkùnrin kan. Ọmọ wa lọ rí real father, ó lọ meet pẹ̀lú real father, but father tó wà nílé tí rí pé ọmọ ń gba gift dáadáa látòrí Instagram, expensive gifts, everything. Ó rò pé pedophile ló ń bọ́ ọmọ òun sọ̀rọ̀. Bó ṣe lọ meet wọn ní coffee shop nìyẹn, tó wà lórí pé pedophile ló meet ọmọ, ló lọ lù yẹn pa, ìyẹn bá lọ go brain dead. That was the real father. Irreparable damage. The real mother, the mother of that girl, caused a damage that shouldn't have happened. Wunmi is hiding a DNA test. Why is she hiding a DNA test? Kenny Olasho, thank you. You watched that evangelist thing I did. Irreparable damage. Ó láti ṣe DNA test yẹn. Number two, ẹ̀jẹ̀ tó wà nínú mọ́tò yẹn, èmi detect yẹn as some kind of somebody attacked Mohbad, because ẹ̀jẹ̀ ò wà ní mọ́tò, ẹ̀jẹ̀ wà nílé òkè lórí step tán ti jà yẹn. Ibẹ̀ ni nǹkan kan ti ṣẹlẹ̀. Police ò investigate case dáadáa. Kí ló ṣẹlẹ̀ lókè step? Why was a blanket soaked in blood? Ṣé wọ́n test DNA lára blanket? Wọ́n náà ti discard blanket, wọ́n ti jù nù. Ìgbà tẹ̀yìn débẹ̀, ǹjẹ́ ẹni tó mú blanket lọ, Mr. Lọ́ba?
Mi ò mẹ́ni tó mú.
Wọ́n ti destroy it because wọ́n mọ̀ pé evidence wà lára ẹ̀. Nínú blanket ẹ̀jẹ̀ wà, DNA evidence wà ńbẹ̀. I was also cautious of the fact that your son could go to the hospital, tweet live, do a video, and say he has high blood pressure because they beat him up at the Malian's house. For some reason, he's scared to go to the hospital with a hand injury. Nǹkan kan ṣẹlẹ̀ nílé Mohbad tó jẹ́ pé ẹ gbé lọ sí hospital, wá ń treat ẹ̀ nílé, ẹ̀ ń hide nǹkan kan. Ṣé yìí sọ yẹn fọlọ́pàá, Mr. Lọ́ba?
No.
Ẹ̀ ń láti bọ́lọ́pàá sọ̀rọ̀. Nǹkan kan wà tán hide nínú ilé tí wọ́n fẹ́ kẹ́nìkankan mọ̀, ó ní wọ́n ṣe lọ sí hospital o. Nọ́ọ̀sì tó Yẹ kó máa ṣiṣẹ́ on her own. Auxiliary nurse ni. She was supposed to be practicing with a regular registered nurse. Fèyíṣayọ̀ Gèdèǹgbé, ta ló hire? Mr. Lọ́ba, ṣe mẹ́ni tó hire auxiliary nurse? Ta ló pè é? Ṣé Wùmí ló hire?
According to Ohun tí mo gbọ́ ni pé wọ́n ní Spending ó drop number alternative nurse because they have their own nurse before, but that one wasn't around. He now drop another person's number, which is nurse also. He knows that woman as a nurse. He dropped that number and he wasn't there when they now called the nurse.
Wọ́n pe second nurse.
So ìgbà tó máa pe nurse Yeah, ìgbà tó máa fi pè é, ẹni yẹn sọ pé òun wà ní Kútọ́nù, pé òun máa dé the following day.
Táwa náà gbọ́ nìyẹn.
Why are we waiting? Kí ló ń dúró di ọ̀la fún?
Ẹ lọ sí hospital.
And this person come on a convenient time. Ah.
Mr.